Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Just a quick one. Ṣé dáadáa ni mo bá yín? Mo sọ fún yín wípé masturbation kò ń ṣe ẹ̀ṣẹ̀. According to nǹkan tí ìwé sọ, tí wọ́n ní tó o bá lo okó ẹ̀, wàá lose ẹ̀. Tó o bá róbòdó láti má lose okó ẹ̀, o lè máa masturbate. O lè máa masturbate, pàápàá ẹni tó bá ní erectile dysfunction tó yẹ pé ó máa ń tètè dà lára obìnrin. O lè masturbate bóyá 2 hours before kó tó dóbò. So tó bá ti masturbate, tó ti jẹ tí àtọ̀ àkọ́kọ́ ti jáde, tó bá máa pàpà dóbò, wá rí wípé wàá lè pẹ́ díẹ̀ ní orí obìnrin. Èmi ò mo sọ fún pé ẹ má gbé ẹ̀sìn wá sórí platform mi. Masturbation, nǹkan tí ìwé sọ, kò kí ń ṣe ẹ̀ṣẹ̀, ó wà healthy. Even tó bá róbòdó gan, ó dáa kí ọkùnrin kó máa masturbate, torí pé especially àwọn tó bá ń tètè da omi ra, tó bá tètè come, àkọ́kọ́ masturbate 2 hours before pé kínní. Then àwọn tí ò bá rí òbòdó, torí wípé ó kéré jù, ó yẹ kí ọkùnrin máa dóbò lẹ́ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀. Nǹkan tó tí wọ́n recommend nìyẹn. Ó kéré jù, ó kéré jù, ó yẹ kí ọkùnrin máa dóbò 121 times, I think, in a year. Ó kéré jù. Ó yẹ kọkùnrin dẹ̀ máa dóbò 22 or 23 times in a month. Ó kéré jù, or 21 times in a month. So nígbà míì, àwọn obìnrin wa, wọ́n lè gbóbò pamọ́. Kò dẹ̀ da kí kọkùnrin máa dá àtọ̀ mọ́dì, kó má da àtọ̀ síta. Ó máa ń fa kí ẹpọ̀n kó máa ro ọkùnrin. So masturbation, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ìfà ó better ju pé kó lọ dóòbò tó máa ba yí ẹ̀ jẹ́ lọ, kó lọ dóòbò tó máa fi kó àrùn. So kò sí nǹkan tí ó fi ń ṣèyàn. Then kò sí nǹkan tó fi ń ṣèyàn náà, ẹ̀yin obìnrin, tóbìnrin bá fọ̀dí sínú oúnjẹ fún ọkọ ẹ̀ wípé kó lè nífẹ̀ẹ́, because iná rí gbogbo nǹkan tó ń ṣe níta, irú bèbè tá à ń sán sí, irú lẹ̀kẹ̀ tá à ń sán sí, kò sí nǹkan tó fi ń ṣèyàn, provided oògùn ìfẹ́ ò pa ọkọ, ó fẹ́ fi wá ojú rere ọkọ, ó fẹ́ fi mójú ẹ̀ wálẹ̀ ni. O ò bá fọ ìdí, kò sí ẹja, kò sí nǹkan kan sínú oúnjẹ fún ọkọ ẹ, provided tí kò ṣe pé wípé o fẹ́ fi sọ́ di arìndì, o fẹ́ fi sọ́ di gbẹ̀wù dání, ṣebí o fẹ́ fi sọ pé kó lè máa nífẹ̀ẹ́, provided tí ò ń ṣe wípé nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní yóò fẹ́ tán, tó fẹ́ súnmọ́ ẹ, tó fẹ́ do ẹ, wàá máa take liberty, wàá máa take ẹ for granted, wàá máa wò pé ìwọ tó ti mọ oògùn fẹ́ tó ṣe, wàá tún wàá máa fojú ẹ̀ ráre. Ìyẹn lẹ̀ṣẹ̀. Bọ̀ wípé obìnrin fọ ìdí, ó fọ́ sínú kinní fún ọkọ láti gbé mu nítorí wípé kó lè nífẹ̀ẹ́ wà láì, kò sí nǹkan tó burú ń bẹ̀, kò sí ohun tí fi ń ṣèyàn. So nǹkan tó burú ni wípé kó o fọ̀dí tán, tóbìnrin ọkùnrin bá ti lu gúdẹ tán, kó wá máa gbé òbò sá fún, àbí kó máa fòbò jẹ́ níyà, àbí kó máa fojú ẹ̀ ráre, àbí kó kọ ẹ̀yìn ẹ̀ sí ìyá ẹ̀, àbí kó kọ ẹ̀yìn ẹ̀ sí family ẹ̀, àbí kó sọ́dọ̀ lórí burúkú. Ìyẹn nínú Ọlọ́run ò dùn sí, ìyẹn ni ò da, ìyẹn ni èèyàn kọ́kọ́ ronú àwọn ọmọ tó bí kó tó ṣe. Bọ̀ wípé bóyá obìnrin sí nǹkan sínú oúnjẹ fún ọkọ ẹ̀ wípé kó lè nífẹ̀ẹ́, wípé bóyá ó fọ òbò sínú plate fún oúnjẹ wípé kó lè kọkùnrin lè jẹ́ pé kó má lè wò pé kí òbò ẹ̀ lè máa fà sí ọkàn ẹ̀, kò sí nǹkan tó bá níbẹ̀. Bọ̀ má mú ọkùnrin mọ́lẹ̀ pé kó má dóbò míì ń ta. Má mú ọkùnrin mọ́lẹ̀ pé kó má dóbò míì ń ta. Then ẹ̀yin 60+ tẹjóbìnrin, between you and I, ẹ mọ̀ pé òbò yín ti di aṣálẹ̀, torí pé kò ó ti gbẹ, pàápàá yìí tí ẹ pé kò okó òdùn dáadáa, because tó o bá ń dóko dáadáa, tó bá tiẹ̀ ti wọ menopause, tó ti wọ 60+ gan, òbò á sì máa ever ready ni. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ ń sá fókó, ọjọ́ alẹ́ ni mo bá yín, ọjọ́ alẹ́ mo bá yín dáàdì, because ìwọ tó wà nílé ọkọ tó ń sá fókó nírọ̀lẹ́ ayé, ní àárọ̀ ọjọ́ alẹ́, ní àárọ̀ ayé ẹ̀, ìgbà tó bá ti ń wọ 60+, nítorí òbò ẹ okó òdùn dáadáa, kò ní react bó ṣe yẹ kó react, ó máa gbẹ, ó máa di aṣálẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ òbò 60+, okó aṣálẹ̀ ni. Kí náà pẹ̀lú okó aṣálẹ̀? Kò sí mùdùnmúdùn mọ́ nínú ẹ̀, kò sí mùdùnmúdùn mọ́ nínú ẹ̀. Àwọn òbò tó mùdùnmúdùn wà nínú ẹ̀, àwọn ni òbò tó ń ṣàn fún wàrà àti fún oyin. Òbò tó sì ní mùdùnmúdùn ló ń ṣàn fún wàrà àti fún oyin. Àwọn òbò tí ẹ jẹ́ kí wọ́n dó dáadáa nígbà tẹ́ wà léwe, àbí tẹ́ ẹ jẹ́ kọ́kọ́ yín dó dáadáa nígbà tẹ́ ti ń gòkè àgbà, tẹ́ wá gòkè àgbà bíi 60, bíi 50 tán, ó máa di oko aṣálẹ̀ ni, kò lè ṣàn fún wàrà àti fún oyin. So ńgbà tó bò bá ti do oko aṣálẹ̀, ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọ́kọ́ yín lọ dóbò tó ní wàrà tó yin.
Especially ẹ̀yin tẹ́ ti wọ menopause, tẹ́ ẹ̀ dóko dáadáa, tó yẹ pé kò sí bọ́kùnrin ṣe lè wá bá yín ṣeré lọ́jọ́ alẹ́, òbò yín máa máa dry ní, ó ti daṣálẹ̀. Ọkọ yín, ẹ jẹ́ kó lọ dóbò tó ń ṣàn fún wàrà àti fún oyin náà, because àti dóbò aṣálẹ̀ kò dáa. But ó ní mò ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí dàgbà, tẹ́ ẹ̀ tí wọ menopause, gbogbo ẹ̀yin tẹ́ ṣe wà in your 50s, tẹ́ ṣe gbẹ́nu lé menopause, ẹ jẹ́ kí wọ́n dó yín dáadáa. Tẹ́ bá ti ń gbẹ́nu wọn 60, tẹ́ ti ń gbẹ́nu wọn 55, òbò yín máa doko aṣálẹ̀ ní. Gbogbo mùdùmùdù rẹ̀, ìwàrà àti oyin inú ẹ̀ á ti kúrò. Ṣé ni gbogbo ojú òbò yín máa wájú ro báyìí, tó máa dàbí ìgbín tó dry, bí ìgbà tí wọ́n ti yọ ìgbín nínú ìkara wọn, tí wọ́n wá ti kó sínú oven tó ti wá dry. Bó ṣe máa wá yín ṣá nìyẹn, kò tiẹ̀ ní wùyàn. Bí ọkùnrin rí gan, okó ẹ̀ máa kú ni. So àwọn nǹkan tó lè fún òbò yín ní nutrient ni pé kẹ́ ẹ dóko dáadáa nígbà tí òbò sì wúlò, tẹ́ ẹ dóko dáadáa nígbà tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń gbẹnu menopause, kẹ́ ẹ dóko dáadáa nínú menopause. Nígbà tẹ́ bá ti ń dàgbà, tí ẹ ti ń wọ bí 59, 58, òbò yín máa doko aṣálẹ̀ ni o. Ọkọ yín á dẹ̀ máa wá òbò tó ń ṣàn fún wàrà àti fún oyin lọ síta. Ẹ ẹ̀ dẹ̀ lè stop ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ wà ní condition tó bò yín ti da aṣálẹ̀, tẹ́ dẹ̀ wà nílé ọkọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ọkọ yín kó lọ dó òbò tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ kí ọkọ yín lọ dé òbò tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ kí ọkọ yín lọ dó òbò tó jẹ́ wípé ó máa lè wà friendly pẹ̀lú okó ẹ̀. Òun kúkú kọ́ ló kó yín bá. Ẹ̀yin lẹ sọ pé òbò yín ò ready fókó. Òbò yín dẹ̀ ti mọ́, àyè má ready fókó ti mọ́ òbò yín lára. Ẹ àwọn òbò kan wà tó ń ṣàn fún wàrà àti fún oyin. Gbogbo àwọn òbò 60+ tí wọ́n pé wọn ò dókó dáadáa kan tó wọ tí òbò wọn ti dóko aṣálẹ̀. So àwọn òbò tó ń ṣàn fún wàrà àti fún oyin, ẹ jẹ́ kọ́kọ́ yín lọ do, because wọn ò lè wà bẹ́ẹ̀, ẹ̀pọ̀ ò gbúdọ̀ máa ro wọn. Ẹ̀yin lẹ ló kó òwú yín dó. So nǹkan tí mo mú wá fún yín láàárọ̀ yìí nìyẹn. Tẹ́ ẹ bá fẹ́ wà wicked, gbogbo àwọn òbò 60+ tí ò rókó dó dáadáa ńgbà tó yẹ kán dóko, ó ti wòkó aṣálẹ̀. Àwọn òbò tó ń ṣàn fún wàrà àti fún oyin, àwọn olòbò tí ó kó dùn dáadáa nígbà tó wà lọ́sàn-án, nírọ̀lẹ́ ayé, tó wẹ́ pé wọ́n wà lójú alẹ́ ńsìn. Ẹ̀yin gbogbo ilẹ̀ kúkú rí ìyá 70 something tí ọkọ ẹ̀ wá sọ, ọkọ ẹ̀ sọ fún mi ni, ẹni tí mo wọ́n ní ó ń dóko bí ọmọdé ni. Irú àwọn tó ń jẹ́ kókó tó kó du òbò wọn dáadáa nìyẹn. So irú òbò wọn, ẹ máa máa bá bẹ́ẹ̀ ni, ẹ máa máa bá wàrà àti oyin nínú òbò wọn ni. Torí nígbà tí wọn bá ti ń gòkè àgbà, testosterone èèyàn ti drop àbí estrogen èèyàn ti drop. So tó o bá jẹ́ the type tẹ́ pé o tún máa máa gba nutrient lára okó, òbò á gbẹ ni, á dẹ̀rẹ̀ ugly, á dàbí ìgbín gbígbẹ. So ìyẹn ni mo mú wá fún yín láàárọ̀. Ẹ̀yin oní masturbation, kò sí ohun tó fi ń ṣèyàn. Tó o bá róbòdò, wọ́n recommend pé even tó bá lọ bá sexologist, ó recommend pé ẹ masturbate. Nígbà míì, fóbìnrin gan, ó dáa kó exercise kìíní ẹ̀ láti kó masturbate, kó touch ara ẹ̀, kó mọ bó ṣe ń feel. So àtọkùnrin bá fẹ́ touch ẹ̀, wàá lè sọ fún ọkùnrin pé báyìí ni kò ṣe ṣe fún mi, báyìí ni kò ṣe ṣe fún mi. Ẹ má jẹ́ kí anybody bamboozle yín pẹ̀lú irọ́ pé kò sí tó kan lọ́hùn pẹ̀lú gbogbo nǹkan bẹ́ẹ̀. Nǹkan tí ìwé sọ òun ni mo sọ. Ẹni tó bá dẹ̀ fẹ́ máa rántí rántí, tó fẹ́ ké, well, you're on your own. Èmi ń sọ̀rọ̀ bí intellectual ni, mi ò sọ̀rọ̀ bí ẹni tó wà sentimental. Mo mọ Ọlọ́run tí mò ń sìn, Ọlọ́run tí mò ń sìn dẹ̀ mọ̀ mi. Ìyẹn ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ire o, àwa ń lọ placement, ó dàbọ̀.